Bí Olú Alọ́ and nǹkan tó dẹ̀ ń tẹ̀ láti sọ, ó yé mi dáadáa bí pé èrò tó ń ríwájú Olú Alọ́ àti achievement bí pé ó lo nǹkan kan ni, ó ṣe nǹkan kan ni, fine. Àwa kọ́ ló ní ìdájọ́. Bó bá mú nǹkan míì mọ́, ẹ fi Ọlọ́run lẹ̀ àbí ẹ fi ilẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kò lè last, kò lè last. That is ohun tó wà ńbẹ̀. You can't take judgment in your hand. Àmúdẹ̀fẹ́ bá màmá yẹn náà sọ, Prophet Olú Alọ́, kó lọ para ẹ̀ pamọ́, kó dẹ̀ wà careful pẹ̀lú àwọn tó yí ká. Ó lọ́rẹ̀ẹ́ gidi o, ó dẹ̀ léèyàn gidi pẹ̀lú ẹ̀. Kó lọ wà careful gidigidi gan. Èmi mọ̀ pé àwọn tiẹ̀ nísìsiyìí tí ò like ọ̀rọ̀ tí mo sọ, wọ́n máa jáde sí wọn, máa bú mi. I don't care. Okay, bí ẹjọ́ bá di ilé ẹjọ́, can you present any evidence? Máa yẹn jàre by every means. Tó bá dẹ̀ fẹ́ take matter yẹn up láti kó gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ lọ sà tẹ́rí, ó ní ẹ̀tọ́ ẹ̀ because ẹ ti bàjẹ́ jù. Ibi tó ti lọ ṣẹgbẹ́ yẹ mọ́ ẹ lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́ kẹ́ mú lọ bẹ̀. Lọ́rọ̀ bá débi ọ̀rọ̀ ó lọ ìyàwó lọ́mọ, issue family lélẹ̀, ó jẹ́ ká wá bá wọ́n ṣe máa parí ìjà tó wà, aṣọ tó wà láàrin wọn. Ohun tó mú kí ìyàwó yẹn gbé ara ẹ̀ pamọ́, kankan ṣẹlẹ̀ ni. Ó túmọ̀ sí pé àárín wọn ògún wọ́n ṣe máa parí tí everything dẹ̀ máa wà in order. Bó ìjẹ́ kí àwa mínísítà ká wá nìyẹn, kí lẹ́yìn lè tò, kí ìyìn rere Ọlọ́run kó tẹ̀síwájú. Ṣùgbọ́n àwa yẹn o, ìṣubú àti ìtúká nǹkan là ń wá. I don't know Olú Alọ́ from anywhere. Mo ní, but gẹ́gẹ́ bí olóyè àti ọlọ́gbọ́n ènìyàn, bí àwọn èèyàn ṣe ń gbé ọ̀rọ̀ ẹbí pé we are behaving as antichrist aspect, ohun tèmi ò kàn wá gba tiẹ̀ ní pé kán máa ta omi, kán máa ṣe kíní. I don't like that one. Wọn ò ṣe ní má ya lọ ọbẹ̀ ẹni tó tán ìṣòro àwọn èèyàn. Àwọn èèyàn Kì í ṣàdúrà nìkan náà.
Pé kì í ṣàdúrà nìkan náà fi ń tán ṣòro.
Ẹni tí wọ́n ń ṣe irú nǹkan, àwọn èèyàn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún àwọn widows, tó fún wọn láṣọ, fún wọn lówó, ẹni tí ò ṣe kíní, ẹ sọ fún mi, wọn ò ṣe ní má ya lọ ọbẹ̀? Ṣé gbogbo ẹ̀ náà lógun ni? Ká tẹ̀gàn ní ẹ̀ is enough. Káwọn èèyàn yìí máa sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ tó bá mọ̀. Èmi iṣẹ́ táwa náà wà nù ẹ̀ tá a dẹ̀ mọ báwọn èèyàn ṣe ń ṣe. Ẹni tẹ́ ẹ mọ̀ lẹ́ni ó lè dọ̀la kó di èèyàn gidi, tẹ́ ẹ rí lẹ́ni ó lè dọ̀la kó di tágà mọ́ yín lọ́wọ́. Ẹ wá lọ fún mi ní private jet kan, màá ní kàn lùtà ni pé owó ẹ̀, I have many things I want to do. Ria Bọ́ǹkì. Though àgbọ̀ pé ó ra plane o, àwọn máa, but ó máa charter plane. And many a times ẹ pé a fẹ́ wá ṣe program gbà mí báyìí. In fact, wọ́n máa láti change the program about two to three times due to flight whatever.
Delay.
Tó bá pàdé. Torí àwọn nǹkan bẹ́yẹn, to avoid those things, there is nothing bad in doing that, but ní o wá ń ṣe wípé kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run wá sọ the priorities àti ẹ̀ tó yẹ pé kò tẹ̀ tí wọ level yẹn rárá, pé kóun náà ṣáà ní kó sọ pé kó at least kán lè kà wọ́n náà mọ́ level yẹn wípé yes, we are private jet owners.
Kódà. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ́ọ́ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Ẹ orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So, what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Gbogbo ènìyàn ló máa ń ní ohun tí wọ́n ń pè ní ìfojúsọ́nà. Ìfojúsọ́nà ni ohun tí kò ì tíì wáyé àmọ́ tí à ń retí pé yóò wáyé, yálà sí dáadáa tàbí burúkú. Mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùn bí. Ire àti àánú Ọlọ́run yóò máa tọ́ kálukú wa lẹ́yìn o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet T.O. Abraham. Prophet T.O. Abraham, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé gan olóòtú.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, àdúrà yín ó gbà.
Àmín.
Gbogbo ọkàn tó ń gbọ́ wa káàkiri àgbáláyé, lórúkọ Jésù, ọ̀run ṣí fún yín.
Àmín.
Àdúrà yín gbà o.
Àmín.
God bless you. God bless you.
Àmín. Tọ́ ẹ ṣeun. Mo fi ọ̀rọ̀ kan wọlé tó ń túmọ̀ sí ìrètí, ìfojúsọ́nà fún nǹkan kan. Mo ní yálà sí dáadáa tàbí ní búburú. Ṣùgbọ́n àdúrà tí à ń gbà ó ní wípé ká pẹ́ láyé, ká dàgbà, ká dògbó, ká lápárí lókè èèpẹ̀. Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe é, kò sẹ́ni tó róògùn ẹ̀ ṣe o, kò sẹ́ni tó rí àdúrà ẹ̀ gbà. Bó ṣe wà ní pé téèyàn bá tó àsìkò kan, èèyàn á dàgbà, èèyàn á dògbó, èèyàn á kú. Ní báyìí, àwọn èèyàn béèrè béèrè kan lọ́wọ́ bàbá Kúmúyì tìjọ Deeper Life Bible Church wípé bàbá sà, ta ni yóò délé tán bá lọ tán? Bó ṣe jẹ́ pé àwọn náà ti ń dàgbà, kò sẹ́ni tí ó mọ̀, wọ́n ti ní grand son, grandchildren, great grand, so wọ́n ti òyìn ti rí bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́, ṣé ìbéèrè yẹn ṣó tọ̀nà láti béèrè?
Ok, ẹ ṣé gan olóòtú. Mo fẹ́ kí gbogbo èèyàn kó farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó a fẹ́ sọ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tó gba ọgbọ́n Ọlọ́run.
Ó kẹnu.
Ọ̀rọ̀ tó ó kẹnu, kí n lo èdè tẹ́ ẹ lò yẹn, gbọ́ ọ̀rọ̀ tó kẹnu gidi ni. And ìbéèrè yìí ni wípé ṣó tọ̀nà irú ìbéèrè bẹ́ẹ̀? Ohun àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa sọ ńbẹ̀ ni pé ẹnu ta ni ìbéèrè yìí ti jáde wá? Ìyẹn lohun àkọ́kọ́. And tá a bá dẹ̀ ní ká tún sọ náà pé okay o, whoever kó sọ ọ̀rọ̀ yìí, torí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kì í ṣọ̀rọ̀ téèyàn ń gbé sí gbangba. Bẹ́ẹ̀ ni, kì í ṣọ̀rọ̀ gbogbo ayé pé ó yá o, A fẹ́ mọ the next successor, ẹni tó máa jáde lékejì nígbà tí bàbá bá kọjá lọ, nǹkan kan báyìí.
Ọ̀rọ̀ gbangba lélẹ́yìí o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn jáde, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ yẹn gangan gan nìkan tí ó jẹ́ wọ́n wà níbi forum questions nípa òkè ìbéèrè, gbàgede ìbéèrè lélẹ́yìí ó Ẹ pé ẹ béèrè nǹkan kan lórí àwọn nǹkan kan tí ó bá rú yín lójú àbí whatever o, ẹni yẹn náà fi wá béèrè irú ìbéèrè bẹ́ẹ̀.
Gbàgede ìbéèrè.
Àkọ́kọ́ náà, irú ìbéèrè bẹ́ẹ̀ yẹn kò jẹ́ kó jẹ́ irú nǹkan tó yọ máa jáde wá sí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tó máa ń wà láàárín àwọn àgbààgbà ìjọ ni. Lẹ́yìn ìgbà tí wọ́n bá jọ sọ at least. And number two dẹ̀ ni wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀kẹ̀rẹ́, gbogbo ìjọ ló ní constitution, ló dẹ̀ ní structures ohun tó ń dúró lé lórí, wọ́n ní àwọn beliefs and tenets ohun tó ń dúró lé lórí, tó jẹ́ pé ó ní bọ́n ṣe ń ṣàkóso bẹ̀. Wípé okay o, nínú constitution wọn pé okay o, tí adarí tó jẹ́ olùdásílẹ̀ tó bá kọjá lọ, who will be the next adelé, the next person, ẹni tó máa jẹ́ atukọ̀, tó máa délé. Gbogbo nǹkan báyẹn ti wà nínú structures yẹn, nínú constitution, ìgbékalẹ̀ ìjọ. Bí ìjọ yìí ṣe wà ní ìsó ti wà bẹ́ẹ̀. And ìjọ tó bá jẹ́ ìjọ elétò, Deeper Life bá ṣe rí, ìjọ elétò ni. Ẹ jẹ́ ká wo iye years tó ti wà.
Pé wọ́n á ti ní.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ti wà ní ilẹ̀ wípé okay o, báyìí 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 o. And
Ẹ má bínú kẹ́ tó fi kún.
ẹ ṣé, Ẹ ṣé.
Ṣé ẹ rántí pé nínú Bíbélì, ìgbà tí Jésù tí àsìkò ń tó, wọ́n lé èèyàn kan tí wọ́n gbé kinní lé lọ́wọ́ pé ẹ wá o, lágbájá báyìí. Àwọn gbogbo àwọn ọmọlẹ́yìn tí wọ́n jọ wà ńgbà náà, gbogbo wọn yẹn náà dẹ̀ ló jọ mọ the next person. Ṣó burú téèyàn bá kéde ẹni tó tó kàn ní?
Kì í ṣe pé bóyá ó burú. Ẹ jẹ́ kí n túbẹ̀ yẹn dáadáa. Kì í ṣe pé bóyá ìbéèrè yẹn burú, ṣùgbọ́n number one, mo béèrè, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní àkọ́kọ́ ni wípé ìbéèrè yẹn, ipasẹ̀ ni ta ló ti jáde wá. Èèyàn á wo irú ìbéèrè bẹ́ẹ̀ torí ìbéèrè yẹn ó wà ní gbàgede ìbéèrè.
And irú ìbéèrè bẹ́yẹn, that kind of question were expected in irú forum bẹ́yẹn, jẹ́ pé àtọmọdé àtàgbà, general kinní náà ṣe. Torí ẹrú nǹkan bẹ́yẹn kò ń ṣe irú nǹkan tó yẹ kó jáde wá nírú irú forum bẹ́yẹn. Tó bá tiẹ̀ máa jáde wá, ó ní àwọn calibre, àwọn category leaders tó máa wà nírú ìjókòó bẹ́ẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ti come up.
Máa wà ńbẹ̀.
Ó dẹ̀ ní bó ṣe máa come up.
Ṣáwá fẹ́ sọ wípé ẹni tó béèrè irú béèrè yẹn, inú rẹ̀ ò dáa, ó ń ro burúkú, ó ń ro kú sí bàbá ń bàbá.
Ṣẹ́rí, ẹ ṣé gan. Ẹ ṣe gan. A ò lè sọ bẹ́ẹ̀ náà torí ẹ mọ̀ pé wọ́n fún everybody lórí ọ̀fẹ́ láti béèrè ìbéèrè ni, and ẹni yẹn lè béèrè from a pure heart tí ò dẹ̀ ní anything sí, tí ò ní any kọlọkọlọ pẹ̀lú ẹ̀. And number two dẹ̀ tún ní pé a tún lè wo from the angle pé okay o, ẹni yẹn a lè mí sí tú ó lè jẹ́ látọ̀dọ̀ àwọn kan tó wà lókè tó jẹ́ pé ipasẹ̀ wọn la fi mí sí láti gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ ní time táwa yìí, kò sí avenue tí ìbéèrè yẹn ò ti lè gbà jáde. Àbí kó jẹ́ pé òun fúnra ẹ̀ personally gan, ó kàn jẹ́ nǹkan tó pé tó bá dá wà fúnra ẹ̀, á kàn máa dárò pé bàbá yìí mà ti dàgbà. At least bàbá Kúmúyì is by ní June ọdún yìí, bàbá pé 84, pé at least a máa wò pé òun fúnra ẹ̀ kàn lè jókòó kó máa wò pé bàbá yìí mà ti dàgbà, pé àì bá mọ̀ anything mà ló lè ṣẹlẹ̀ at any time. And tó dẹ̀ wà ní irú gbàgede irú program bẹ́yẹn, tó dẹ̀ fún everybody lórí ọ̀fẹ́ láti béèrè béèrè, kó dẹ̀ béèrè béèrè, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òun mo sọ pé ta ló béèrè béèrè yẹn, ó tún ní í ṣe pẹ̀lú ẹ̀. Knowledge wo, pa knowledge wo ló fi ń sọ̀rọ̀? Ṣé wọ́n tì ní àbó fún rẹ̀ ló ti rà ẹ̀? Èyẹn bẹ́ẹ̀, èyẹn lọ bẹ́ẹ̀. And káwá tó wá wá sí angle eléyìí pé okay, fine, ìbéèrè wọ́n ti béèrè, pé wọ́n ti béèrè béèrè pé okay, bàtẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ láti inú ìwé Matthew chapter 16 verse 18, 19 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nípa ti Pétérù. Ó ní ní orí rẹ̀ ń wó kọ́ ìjọ mi lé. Ṣe gẹ́tì mẹ́yẹn? Jésù ṣe àfihàn rẹ̀ láàárín àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú àwọn tó pera wọn lọ́mọ ẹ̀yìn ẹ̀ tó wà ńbẹ̀.
Pé kì í ṣe gbogbo àgbáyé náà fi hàn gbà náà.
Bẹ́ẹ̀ ni, ó Ó sọ láàárín wọn ni pé Pétérù, orí rẹ ni wọ́n kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò sì lè borí rẹ̀. Ó sọ láàárín gbàgede àwọn ọmọlẹ́yìn rẹ̀ nígbà tí wọ́n wà pẹ̀lú ẹ̀, àwọn tó jẹ́ àwọn core leaders ẹ̀, tó jẹ́ apostles, àwọn tó pé yóò fẹ̀yìn lẹ̀ fún. Ṣé ẹ olóòtú gbọ́ tí mo sọ báyìí?
Àgbọ́yé.
Torí ẹ̀ mo sọ pé irú ìbéèrè bẹ́ẹ̀ yẹn, ìbéèrè tó kẹnu gidi ni. Ṣùgbọ́n tẹ́lùmí bá máa gbá ni kí ló bá di bẹ́ẹ̀, kí ló bá di bẹ́ẹ̀, kẹ́ni kó ó lè máa ní ohun tí mo sọ pé kí lẹni sọ yìí. No, I'm a leader. Àmọ́ tí à ń sọ tó bá ń pè nǹkan tó ń pè leadership, ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Leadership ó ṣe pé ẹgbẹ́ awo ni, no, ṣùgbọ́n àwọn kan wà tó pé you have to be very very careful about. But ká wá lọ báyìí pé olóòtú pé ok, question yẹn ti wá bọ́ta. Ok, ó ti bọ́ta, ó ti bọ́ta náà.
Kẹ tó tẹ̀síwájú, ìdáhùn tí bàbá tí wọ́n fi síta, mo nígbàgbọ́ pé mi ò bẹ́ẹ̀ ti gbọ́, tí wọ́n sọ wípé Ibi ọ̀rọ̀ dé yẹn pé ṣé àwọn ti sú wọn ni?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Pé ṣé àwọn ti sú wọn ni?
Bẹ́ẹ̀ ni.
So ẹ worú àwọn gbólóhùn àti ìdáhùn tí wọ́n fi dáhùn yẹn, ṣé ìdáhùn yẹn ṣé kò dáa, ṣé kò bọ̀ sí rẹ́gí, àbá fẹ́ sọ pé ó kù díẹ̀ káàtó?
Ẹ ṣé gan. Mo gbọ́ program, mo gbọ́, mo wo clip fídíò yẹn níbi tí bàbá ti sọ̀rọ̀ yẹn, ibi tó ń béèrè béèrè tí bàbá dẹ̀ sọ̀rọ̀, mo wo clip ẹ̀. Ṣe rí ohun tó lẹ́yìn yẹn, mo rí ọ̀pọ̀lọpọ̀ comment àwọn èèyàn ìta, mo rí àwọn bloggers mi tó sọ̀rọ̀ tó ní ẹ ṣe yẹ kí bàbá yẹn, ibi táwọn gbé bàbá yẹn sí, àwọn bàbá yẹn ń bẹ̀ ẹ, bí bàbá yẹn ṣe dáhùn question yẹn, ṣe yẹ kí ìránṣẹ́ Ọlọ́run máa sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣe yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, kó máa bínú sọ̀rọ̀?
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, Méje Méje ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó. Méje ni, èmi náà wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá wo iṣẹ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́ràn Mi wọ́n wà ń bẹ̀, Bíọ́lá Adékúnlé ó wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the First, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré Méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ Méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó. Ẹ ṣé.
Ẹ bàbá yẹn ṣe dáhùn question yẹn, ṣe yẹ kí ìránṣẹ́ Ọlọ́run máa sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ṣe kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, kó máa bínú sọ̀rọ̀? No, no. Ṣé rí ohun tó ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni wọ́n sọ̀rọ̀ lé lórí. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ṣe rí, títukọ̀ ìjọ dàbí pé èèyàn tukọ̀ orílẹ̀-èdè. Kí gbogbo èèyàn gbọ́ ilé dáadáa. Títukọ̀ ìjọ ó dàbí ẹni pé èèyàn tukọ̀ orílẹ̀-èdè. Orí tútù, orí gbígbẹ, oríṣiríṣi èèyàn ni. And you have to put things in place. Structures gbọ́dọ̀ wà in place. Everything must be order, must be orderly. Òun àìní àwọn òye àwọn nǹkan wọ̀nyí ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ àwọn pásítọ̀ mi ò fi dàgbà. Bẹ́ẹ̀ ni. Ìgbà tí àìsí gbogbo yẹn ní Àìsétò yẹn ní torí ìgbà tí àwọn enlightened people bá wá sínú ìjọba yẹn, nǹkan tó fẹ́ wò nìyẹn, nǹkan tó fẹ́ rí nìyẹn.
Pé àìsí structure, àìsétò.
Tí wọ́n bá dẹ̀ ti rí wọn pé this place is not well organized, wọ́n lọ nìyẹn. Bọ́n ṣe wá yẹn, wọ́n lọ nìyẹn. And pásítọ̀ tí ò bá dẹ̀ ló yá máa ní "Ah, àwọn ogun èṣù àdúgbò yìí, wọ́n ń lé àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì òun. Ah, a máa gbòòrò òkè lọ, gbogbo agbára tó ń lé àwọn èèyàn." No, ọ̀tọ̀ làdúà, ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní ìmọ̀.
Ọ̀tọ̀ ní ìgbésẹ̀.
Ọ̀tọ̀ ní ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ṣùgbọ́n wọn ní ìmọ̀ ẹ̀. Òun náà fi máa ń ka everything sí ogun èṣù, ogun èṣù, ogun èṣù, ogun èṣù. Gbogbo ẹ̀ náà kọ́ lógun èṣù. Do you even know what you are doing at all? Ṣé o tiẹ̀ mọ̀ ohun tó lóun ṣe yẹn? Ṣé o tiẹ̀ mọ̀ dáadáa? O mọ̀ tinú tẹ̀yìn? O mọ̀ what to do tógun bá dé? O mọ̀ what to do tí nǹkan bá tó bá kù díẹ̀ káàtó ní department kan? Do you know what to do? Ẹlòmíì gbogbo tiẹ̀, ogun èṣù yìí náà ni o, ogun èṣù yìí náà ni o. Níwàá dẹ̀kẹ̀rẹ̀, ogun àìní ìmọ̀ ẹ̀ ló ń yà, àìmọ̀ kan òun ló tó ń yà. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kàn jẹ́ mo kàn sáré yà síbẹ̀ yẹn torí ọ̀rọ̀ pọ̀ mẹ́yẹn náà, ọ̀rọ̀ pọ̀ mẹ́yẹn náà. Torí ẹ mọ̀, ẹ má bínú, ẹ má bínú olóòtú, ẹ má bínú pé màá ṣẹ̀yìn díẹ̀.
So
Mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn yà díẹ̀ síbi ọ̀rọ̀ Ọ̀dẹ́túndé.
Bàbá Epaphras.
Kí lẹ ti pè Epaphras.
Ọlọ́run òjijì.
Táwọn ní èrò ya nǹkan nǹkan. No. Mo sọ̀rọ̀ kan nínú fọ́nrán kan, mo ní tá a bá ń sọ nípa ìgbésókè ìjọ, à ń sọ̀rọ̀ nípa capacity, à ń sọ̀rọ̀ nípa competence, à ń sọ̀rọ̀ nípa type of calling tí Ọlọ́run fún ẹni yẹn fúnra ẹ̀, à ń sọ̀rọ̀ nípa human relationship, à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a lè sọ̀rọ̀ nípa ẹ̀ pọ̀, à ń sọ̀rọ̀ nípa good organization, à ń sọ̀rọ̀ nípa management, human management, wọ́n ṣe ń manage àwọn èèyàn, wọ́n ṣe ń tọ́jú, wọ́n ṣe ń take care àwọn èèyàn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, máa yẹn lè fi àwọn ètò yẹn sínú ìjọ rẹ̀. Kò dẹ̀ sí ní people will come when those things are in place. Wọ́n wà.
Wọ́n á wá.
Wọ́n wà náà. Ókè ní ìsinmi, wo program máa yẹn jọ kan ibi tó ti ń pín ẹ̀rọ lọ́ta ẹ̀, tó ń pín ẹ̀rọ àwọn hairdresser, kí wọ́n pè kí ni machine wọn yẹn, tó ń pín Tó ń pín kíní àwọn machine fáwọn tailoring machine, sewing tó ń pín tó rà jọ rẹpẹtẹ, tó ń pín fáwọn èèyàn tí tẹ́ pé wọ́n kọ́ṣẹ́ ṣùgbọ́n tí wọn ò ní àwọn nǹkan báyẹn, tó ń fẹ́ lómi lówó tí ó tó gba kó fi gba ṣọ́ọ̀bù.
Dryer. Machine ló machine.
Ẹ sọ fún mi, wọn ò ṣe ní má yà lọ ọbẹ̀. Ẹni tó tán ìṣòro àwọn èèyàn. Àwọn èèyàn Kì í ṣàdúrà nìkan náà.
Pé kì í ṣàdúrà nìkan náà fi ń tán ṣòro.
Ẹni tí wọ́n ń ṣe irú nǹkan, àwọn èèyàn tó ń ṣe irú nǹkan bẹ́yẹn fún àwọn widows, tó fún wọn láṣọ, fún wọn lówó, ẹni tí ò ṣe kí, ẹ sọ fún mi, wọn ò ṣe ní má yà lọ ọbẹ̀? Ṣé gbogbo ẹ̀ náà lógun ni?
Sóun ló wá jẹ́ kọ́lọ́run dé lójijì síbẹ̀ tó fi sọ pé Ọlọ́run òjijì.
Àbí òun nìkan ni ìyẹn yé? Ṣùgbọ́n àwọn nǹkan tèmi kàn rí lèmi fi ń sọ̀rọ̀. Ìyẹn lásán gan, structures to place on ground yẹn is enough to pull crowd. Ká má ká tẹ̀gàn ní ẹ̀ is enough káwọn èèyàn yé máa sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ tó bá mọ̀. Aspect òun tèmi ò kàn wá gba tiẹ̀ ní pé kán máa ta omi, kán máa ṣe kíní. I don't like that one. Sọ fún wọn kán gbómi wá kẹ́ bless omi, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìyẹn jẹ́ àyàbá, àyàbá nìyẹn. Kí n padà síbi ojú ọ̀rọ̀ gangan gan tí mo ti ń bọ̀, ìyẹn nípa ọ̀rọ̀ tí bàbá Kúmúyì ṣe, bàbá Kúmúyì. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kàndé bàbá yẹn, ó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kíníkan kíníkan. Number one, bàbá ò ṣe pé. Lóòótọ́, téèyàn bá wo bó bàbá ṣe sọ̀rọ̀ yẹn, mọ̀ pé ah, ọ̀rọ̀ yẹn ó touch bàbá yẹn, torí bàbá yẹn sọ ní pé ṣé òun ti sú yín ni? Ṣé ẹ fẹ́ òun mọ́ ni? Òun sì wà active now, wípé ẹ ṣe máa máa gbérò ọ̀rọ̀ báyìí wá. Fine. Ó ní bí irú nǹkan bẹ́ẹ̀ tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀, ó ní ètò ti wà ńlẹ̀. Mo like èdè yẹn wípé ètò ti wà ńlẹ̀. Ẹ lọ gbọ́ fọ́nrán yẹn dáadáa. Ó ní ètò ti wà ńlẹ̀, báwọn ṣe ní state overseer, àwọn ní kinní kan, bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn organogram kinní wọn yẹn, system wọn yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo bọ́ ṣe tó, bọ́ ṣe tó, bọ́ ṣe tó, bọ́ ṣe tó. And by so doing, oníkálukú ti mọ ìpele ibi tó wà.
From there lásán, bàbá yẹn ó ti sọ̀rọ̀ mọ́ yẹn. Ní táwọn èèyàn fẹ́ ni pé kó la orúkọ báyìí pé Pásọ lágbájá ni o.
Bóyá o Johnson ni O, Táyé ni o.
Ìyẹn ò ṣeé ṣe láyé kọ́ máa expect yẹn, torí wọ́n fẹ́ dógun lẹ̀.
Nílé Ọlọ́run, bó lógún ó sì wá ṣẹlẹ̀?
Ẹ sà, wọ́n fẹ́ dógun lẹ̀.
Bàbá dárúkọ.
Bàbá máa declare ní right time tí Olúwa tó ní pé kó declare. Àwọn àtọlọ́run lọ́jọ́ ní àjọsọ yẹn and àwọn ọdẹ náà jọ máa ṣe. Bàbá wa Sàdélà gbà ayé wọn, mo sì mọ ti bàbá yẹn náà níwọ̀nba díẹ̀ nígbà yẹn tí máa ń gbọ́ program bàbá yẹn fúnra wọn máa ń sọ kí bàbá tó lọ ló ti declare next general overseer, torí ó ní ikú ò dá kílẹ̀ pé kò dọ́jọ́, kò dóṣù, anytime làwọn lè lọ.
Ikú ò dájọ́, kò
Ó dẹ̀ ti declare, ó dẹ̀ ti wà ní constitution wọn. It is clear to all the leaders so that ẹni tó bá fẹ́ yàwọ́ kó ètè ya yàwọ́ lójú àwọn ní ìsìn tó bá máa ṣẹlẹ̀ káwọn tètè apá náà. And ìjọ yẹn dẹ̀ wà lẹ́nu, ìjọ Gospel Apostolic Church, ó wà lónìí. Bàbá náà ló mọ̀ bàtà Ọlọ́run yàn fún un.
Ọ̀dà àwọn ìjọ kan wà.
Bẹ́ẹ̀ ni sọ.
Adarí ibẹ̀ ti lọ, ìyàwó ló kù báyìí tó ń gbé. Ṣé àtìyàwó àtọkọ lọ́lọ́run jọ pè bẹ́ẹ̀ ni a lè sọ bẹ́ẹ̀, àbí wọ́n kàn wò pé ẹ wo, ẹ já fi ìyàwó mi sí jàre tàbọ́mọ́ mi?
Ẹ ṣe gan ni ṣe rí ẹ má jà máa dájọ́ láti ọ̀nà jíjìn wá. Àkọ́kọ́ náà, ẹni tí Ọlọ́run gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́, a ò mọ tó bá sọ ní ìkọ̀kọ̀. A ò mọ tó bá sọ ní ìkọ̀kọ̀. Mo máa forúkọ bo ìránṣẹ́ Ọlọ́run kan láṣìírí, ẹni tí mo mọ̀ ní tí mo dẹ̀ mọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ wọn yẹn náà díẹ̀. Àwọn tó kó mọ́ tó kó bọ̀dí tó yẹ pé wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, associate ministers ẹ̀ tí wọ́n jọ wà papọ̀ for long, wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn, tí wọ́n jọ kóra wọn pọ̀, tí wọ́n jọ ń bá wọn ṣiṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run dẹ̀ ṣe dé pé iṣẹ́ ìránṣẹ́ yẹn wá dàgbà tó búrẹ́kẹ́ gan. Ṣe mọ̀ pé àwọn náà ló tún gbẹ̀yìn láti pa bàbá yìí? Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọ́n ti ya lọ, èmi ti ya ìjọ lọ, èmi ti lọ, wọ́n ṣáà ti ṣe bákan bákan, jẹ́ pé wọ́n ṣe ohun tí ò tọ́ gbogbo wọ́n fi lọ. Now, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló wá ṣẹlẹ̀? Bàbá yìí dẹ̀ ti ń dàgbà. Kí ló wá ṣẹlẹ̀? In the long go, wò pé bóyá bàbá yẹn wò pé bóyá kíṣẹ́ yìí má lọ kú lẹ́yìn ìgbà táwọn bá kọjá lọ, torí àwọn náà ti dàgbà, ẹni àwọn náà ti dàgbà, ọlọ́jọ́ lè dé at any time. Wọ́n láti gbélẹ̀ sábẹ́ ìjọ kan.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Wọ́n láti gbélẹ̀ sábẹ́ ìjọ kan, ìjọ existing church kan, pé okay o, kó take over, pé in case lọ́dọ́dọ́ bá dé, táwọn máa lọ. Àwọn táwọn fẹ́ fẹ́ yín lẹ̀ àwọn gàdà ohun tó sì ń ṣe lójú ayé àwọn yìí, automatically táwọn bá kọjá lọ gan, ó máa they will turn out over, they will turn it to something else. Torí ẹ̀ ní ọ̀pọ̀ gbangba mi, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé family church, ìyàwó àtọkọ, wọ́n ti sọ di family business, family. Ohun tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ. Àwọn tó yí wọn ká gan, tó fi ṣe associate gan, who are they?
Ta ni wọ́n?
Ta ni wọ́n? Who are they? Ìbí iṣẹ́ táwa náà wà nù ẹ̀ tá a dẹ̀ mọ báwọn yẹn ṣe ń ṣe. Ẹni tẹ́ ẹ mọ̀ lẹ́ni ó lè dọ̀la kó di èèyàn gidi, tẹ́ ẹ rí lẹ́ni ó lè dọ̀la kó di tágà mọ́ yín lọ́wọ́. Torí ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run náà dẹ̀kẹ̀rẹ́ ìmí wà tó yẹ pé ó ti inú tọ́lọ́run ti bá sọ lórí ìyàwó ẹ̀ náà tàbí ọmọ ẹ̀ kan pé ọmọ ẹ̀ yìí kan ló máa take over ẹ̀ o, Ọlọ́run nìkan ló yé. Tàbí kó wò pé kò sẹ́ni tóun lè fẹ̀yìn lẹ̀ fún mọ́, ọmọ òun tó dẹ̀ yẹ pé òun náà wà nù eré ìje yìí, kò sáà ní wò iṣẹ́ yìí bàjẹ́ gbà tóun bá kọjá lọ, pé we take over it, depending bọ́lọ́run bá ṣe and depending lórí structure Ìgbékalẹ̀ ìjọ wọn àti ohun tí Ọlọ́run bá bá wọn sọ, torí Ọlọ́run ló rí inú, ló dẹ̀ rí òde. Ṣùgbọ́n àwa èèyàn, a máa ń judge from ohun tí a ò mọ̀ kúlẹ̀kúlẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Tọ, ẹ ṣeun. Ìyẹn gbọ́ tìta òjókòó nípa títọ̀rọ̀ bàbá Kúmúyì. Ẹ jẹ́ kí n lọ sínú ọ̀rọ̀ àìpẹ́ yìí tí bàbá Adébóyè tí wọ́n sọ ní camp wípé àwọn ń wá ọmọ àwọn tó lè fún àwọn ní bílíọ̀n, ọmọ àwọn tó lè fún àwọn ní 100 million bíi 10. Wọ́n tó àwọn owó yẹn, wọ́n á ní ẹ má send ẹ̀ sí account tàwọn ò, bẹ́ẹ̀ bá send ẹ̀, yẹn làwọn ò fi jẹ o. Ẹ send ẹ̀ sí account ṣọ́ọ̀ṣì o. Nǹkan báyìí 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 dẹ̀ la fẹ́ lo owó ọ̀hún fún o. Sà, àwọn kan ní wọ́n ti de àwọn èèyàn mọ́lẹ̀. Ṣé a lè sọ pé bàbá Adébóyè ti de àwọn èèyàn mọ́lẹ̀ náà ṣe ń béèrè owó bẹ́ẹ̀?
Ẹ ṣe gan, olóòtú. Ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn mo fẹ́ dáhùn tó mú ẹ̀rín jáde. Ṣe rí, ìgbẹ̀yìn ayé la wà, and kò sóhun tá à ní gbọ́ ní time tá a wà yìí. Mo wòye kan jọ́ kan pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ àkókò báyìí ni Jésù wá, in fact, mi ò mọ orí títàn fi Jésù pa o. Bẹ́ẹ̀ ni o, mi ò mọ orí títàn máa fi Jésù pa, torí àkọ́kọ́ náà, kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Ọlọ́run fúnra ẹ̀ táwọn èèyàn gan rò pé kíní Ọlọ́run ò jọ anybody wọn lójú, kò jọ wọ́n lójúmọ́. Ṣé èèyàn lè yàn wá fẹ́ jọ wọ́n lójú? And kí n lọ sínú ṣan nínú ọ̀rọ̀ yín yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ lórí convention tí àwọn ìjọ Ìràpadà tí wọ́n ṣẹ̀ parí ní bí ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn tí wọ́n ṣẹ̀ ṣe, àti pẹ̀lú nǹkan tí bàbá sọ. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́, kí n kọ́kọ́ sọ báyìí, ó nílò owó.
Ó nílò owó.
Ẹ má jà á fi òtítọ́ sábẹ́ ahọ́n sọ.
Àwọn èèyàn ní sáwọn èèyàn ò dáwó ni. Gbogbo Owó ọrẹ ń kọ́.
Ó yé mi. Ó yé mi sà. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ kò yé, kò hàn sí ọ̀pọ̀lọpọ̀. Mi ò wá take side lórí bàbá o, mi ò wá side bàbá yìí náà o, ṣùgbọ́n bí ìdàbí pé mi náà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí mo wà nínú ẹ̀, mọ àmọ́ bó ṣe ń lọ, pé ẹlòmíràn ní ẹ̀ṣẹ̀ báwọn ń dáwó ẹ kinní kan. Ọjọ́ kan ní ọdún kan, mo ní kí church administrator wa wọ́n ṣe expenses of the year àti income of the year, kí wọ́n kà á jáde ní crossover service, ìyẹn New Year crossover service. Mo ní kí wọ́n pàṣọ fáwọn èèyàn. Mo ní kankan jẹ́ káwọn èèyàn kàn ní àwọn clue kankan. Ìgbà tí wọ́n dẹ̀ máa ká máa ṣe calculation yẹn, tí wọ́n máa sọ kíní ẹ̀ jáde, ṣe rí expenses of the year yẹn, expenditure ó ju income iye tá a rí lọ́dún ó jùlọ fáfà.
Báwo lẹ ọgbọ́n ò lè wá ta sí? Torí ṣàǹgbé tí nǹkan bá wọlé, èèyàn ò lè ná síta.
Bẹ́ẹ̀ ni, ìgbà bẹ́ẹ̀ ni, ìgbà tí ó wá di kó di bẹ́ẹ̀ yẹn, mo wá ibẹ̀ yẹn ni mo ti wá jáde, mo wá sọ̀rọ̀.
Ṣé ẹ yáwó ni àbí bó o?
Mo á ní mo mọ̀ bẹ́ẹ̀ máa wọ pé normally income ló yẹ kó ju expenditure lọ. Wáyé tó bá jẹ́ pé expenditure wá ju income lọ, ní account wọ́n pè ní deficit, ṣé ẹ deficit náà pè.
Expenditure wá tún ju income lọ.
Mo ní àárín yẹn, mo ní èmi ni mo di ibẹ̀.
Ẹ̀yin lẹ kówó tiyín lẹ̀.
Mo ní èmi ni mo fowó tèmi Owó tó yẹ kí n fi bọ́ kí n fi bọ́ ìyàwó, fi bọ́ ọmọ, take care ara, mo lè mi mo fi di.
Owó tẹ́ kẹ́yìn fi jẹun. Kẹ́ fi tọ́yàwó, bọ́mọ.
Mo ní ṣùgbọ́n ẹni mélòó la fẹ́?
Ẹ àwọn míín náà sọ pé ibo lẹ ti wá rówó ọ̀hún.
Ẹ̀hẹ́n, ìbéèrè ńlá ni, olóòtú. Ah, ẹ fáyà mi gan lé ní o, kò sí wàhálà. Mo fẹ́ àwọn èèyàn náà gbọ́, wọ́n á gbọ́ ọ̀rọ̀. Mo like àwọn ìbéèrè yẹn torí mo dúró fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ní àkókò yìí, torí ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ ń bi tí wọ́n sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ yàrá wọn nìyẹn, torí ẹ̀ kí gbogbo èèyàn náà lè kẹ́kọ̀ọ́ yìí. Ṣé rí báwọn èèyàn ṣe wọ́n máa sọ ní pé ókè ibo náà tó wá rówó tán fi ṣe kìnnìkan kìnnìkan, just like ohun tó ṣẹlẹ̀ sí mi náà. Àwọn tá à ń gbàdúrà fún, daddy, ẹ gbà o, lẹ́yìn àdúrà, owó tẹ́ ẹ ká fi jẹun, àwọn làwọn lára ẹ̀ náà lówó yẹn.
Wípé owó ìyìn rere ọ̀tọ̀, owó personal pé, "Ah, daddy, ẹ wò fún ti ara yín, ẹ wò, ẹ gbà."
Bẹ́ẹ̀ ni o, personal. Bẹ́ẹ̀ ni o. Tó bá fẹ́ fún mi lówó, tó bá sọ sí account church,
Ẹ̀yin kọ́ná fún lówó yẹn.
Account church mẹ́ta la ní. Bó o sọ sí any of them, mi ò láṣẹ lórí ẹ̀, torí a ní signatories, a ní signatories tó lè jẹ́ pé ní àwọn elders ni wọ́n, a ní signatories. Mi ò ní àṣẹ lórí owó yẹn mọ́. Àwọn tó bá ti sanwó síbẹ̀ báyìí, máa wọ́n ní àdáde ẹ̀yin la fún màá nínú kò sí mo lè ṣe fílẹ̀ síbẹ̀. Pé ó ti di tìjọ nìyẹn. Ṣé màá ṣe máa pọ̀ pé ẹ Wọ́n send owó sí mi láti kìnní kan kìnní kan, mistake ni ẹni mélòó fún máa sọ fún mi.
Sà, wọ́n ṣe mistake ni o.
I don't do that. Torí ẹ̀ wàá, since tó o béèrè fún account tèmi tó ti so ẹ tẹ́pọ̀ ti sán síbẹ̀ yẹn, ṣọ́ọ̀ṣì ló fún èṣe. Tó bá fẹ́ bless mi, wàá béèrè fún account tèmi, màá dẹ̀ fún ẹ. Torí ẹ̀ àwọn tó ti tọ́lọ́run máa ń lò wá fún dáàdi ẹ gbà ó ẹ kìíní o, àwọn ìyẹn nínú ẹ̀ láti ń fi kún ohun tó ń wọ ìjọ tá a fi take care ohun tó ṣẹlẹ̀ mẹ́ láàárín àwọn àránṣẹ́ Ọlọ́run mi, at least ara àwọn tẹ́ pé ó ń fiṣẹ́ kún. Èmi náà, kí n tó di pé mo gbéṣẹ́ lẹ̀ pátápátá, mò ń ṣiṣẹ́ kan pẹ̀lú ẹ̀. Ọmọ ìjọ kankan ò mọ̀.
Ẹ̀ ń ṣiṣẹ́.
Ìyàwó mi nìkan ló mọ̀.
Táwọn míì á ní pé wòlíì ò gbọdọ̀ ṣiṣẹ́.
Ẹ sà, A ò jẹ́ kí anybody ò mọ̀. Tọ́ máa kàn pè mí fún pé daddy wa fẹ́ rí yẹn kí nìkan gba fún prayer o, màá ní òkè, màá fún ọ ní time. Time yẹn ni mo ṣẹ̀ máa ń dé láti ibi iṣẹ́. Ẹ̀dá àlàyé kan ò mọ̀ àfi máa tìyàwó mi àtọlọ́run. Gbà tó di pé iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ní kẹnu sí, bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí, ló di pé kò sáyè mọ́, mo ṣe wá fi iṣẹ́ yẹn lẹ̀ láti wá fèsì ẹ̀. Torí ẹ̀ ayé bú àwa pastors, ẹlòmíràn máa ná alágbe ni wọ́n, kìnnìkan kìnnìkan kan lọ wá ṣẹ́ṣe igbá kan àwọn kan. Hello, iṣẹ́ tá à ń ṣe ó ju iṣẹ́ tó ń ṣe lọ. Ẹni tó bá ní pé iṣẹ́ alágbe ni pásítọ̀, àbí pé wọn àbí pé ẹ ń tó bá kò ń ṣiṣẹ́, kóun fúnra ẹ̀ kó kàn tiẹ̀ try ẹ̀ lọ́sẹ̀ kan wò.
Pẹ̀lú àdúrà àwọn èrò.
Tó bá wà normal, tó bá normal ni o, àṣẹ ó máa mi.
Bá a ṣe wà lórí ètò báyìí làwọn èèyàn kan ti ń wọlé.
Tó bá normal.
Wọ́n rò pé ha, bó lẹ ṣe ń cope.
Bẹ́ẹ̀ni, torí ẹ̀ bí ọ̀rọ̀ yẹn bó ṣe rí nìyẹn, olóòtú, bó ṣe rí nìyẹn. Torí ẹ̀ àwọn owó mi tá à ń iṣẹ́ mi tá à ń ṣe tá a fi ń kun ẹlò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀. Ìgbà wo ni mo ṣe stop iṣẹ́? Nobody church tó mọ̀. Mi ì jẹ́ kí anybody mọ̀. Mi ì jẹ́ kí anybody mọ̀. Torí ẹ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Àwọn owó tó ń fi ń bọ̀ wá láti pé daddy ẹgbàá ẹgbàá, òun náà la tún kó sínú ẹ̀.
Pé kíjọ lè tẹ̀síwájú.
Kíjọ yẹn kó lè tẹ̀síwájú.
Ìyẹn ni pé ìgbésẹ̀ tí bàbá Adébóyè gbé báyìí, ẹ̀yin fara mọ́.
Ǹdẹ̀ Ẹ ṣe lórí tí bàbá Adébóyè ọ̀nà bàbá Adébóyè pé Ọlọ́run tún ti gbé tàwọn yẹn náà sókè díẹ̀ sí. Kí wọ́n ní bí orí bá ṣe tó Ló ṣe ń fọ́ olórí.
ló ṣe ń fọ́ lórí.
Ẹni bá fẹ́, wọ́n ní tẹ̀gàn ni ẹ o, ẹni bá fẹ́ ṣe kinní pé kó sọ̀rọ̀ bákan bákan, kó lọ sí Redeem Camp lónìí, kó lọ kó rìn káàkiri Redeem Camp, kó tó wá kúrò ní old auditorium yẹn níbẹ̀ yìí, kó tó wá lọ sí Ṣàmáwá tó ń ìtọ́kọ́ sí Ṣé Ṣìmáwá àbí kí náà pé?
Ṣìmáwá. Ṣìmáwá ni.
Bí Ṣìmáwá, bí Ṣàmáwá, I don't know now, ọdún mo ti débẹ̀ náà rí o.
Ṣìmáwá.
Kó lọ bẹ̀, kó rìn káàkiri gbogbo bẹ̀ yẹn. Ẹ ṣà pépà kan ni wọ́n ná síbẹ̀, owó ná síbẹ̀ ṣà, owó run síbẹ̀ yẹn. And convention ọdún yìí tí wọ́n ṣe parí pẹ̀lú bí Ṣìmáwá bó ṣe tó yẹn àtòrò auditorium yẹn, méjèèjì ò gbèrò, àwọn èèyàn tó jókòó síta.
Méjèèjì ò gba èrò.
That is what Baba said pé there are some things wọ́n fẹ́ ṣe. Why táwọn ìran yìí fi kórìíra àfi kórìíra ìyìn rere? Ẹsẹ̀ má bínú bí mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀, mò ń gbọ́ àwọn kan tó máa sọ̀rọ̀ ẹ owó yẹn kọ́ lọ fi dá company lẹ̀, wọ́n fi create factory.
Mo sì ń bọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní ìgbà tẹ́ ti rí inú mi fẹ́ béèrè.
Wọ́n fi create kinní kan, kinní kan. Hello. Stop what you don't know. Stop what you don't know.
Ṣé tẹ́ ń sọ ni pé tọ́ máa fi dá iléeṣẹ́ lẹ̀ kò dáa?
Ah. Ẹ sà, tá a bá yọ ipa tí Christianity ń kó Nàìjíríà, tá a bá yọ kó, kò sí Nàìjíríà mọ́. K'anybody kó quote mìíràn, k'anybody kó pé mo parọ́ ni.
Pé kò sí Nàìjíríà mọ́.
Kò sí Nàìjíríà mọ́.
Ẹ ìlú òyìnbó tí church wà pọ̀ tó báyìí, ṣé kò wá sílùú òyìnbó yẹn mọ́ ni?
Kò sí Nàìjíríà mọ́.
Èmi bẹ́ẹ̀ làwọn èèyàn wá sá lọ.
Ẹ ṣe ẹ ṣe sà, tá a bá wo ipa impact tí Christian body, Christianity tó kó in terms of reducing rate of unemployment, ẹ sà, ó tó nǹkan o.
Ah, ṣé ṣọ́ọ̀ṣì ń gba àwọn èèyàn ṣiṣẹ́ ni?
Ẹ wo bí bàbá Oyèdépò ṣe wà mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Thousands upon thousands náà sọ salary wọn fẹ́ kó ń ṣe lábẹ́ bàbá yẹn.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Díà ókè, àwọn èèyàn pariwo pé ẹ wọn ọ̀dà factory lẹ́wọ̀n dé kíní kan lẹ̀, ṣé wọ́n lọ bẹ̀ kán lọ wo nǹkan tí bàbá yẹn ń gbìn lẹ́bẹ̀ẹ́? Bakery wà, ilé epo wà, oríṣiríṣi nǹkan wà, school wà, oríṣiríṣiríṣi tó yẹ pé ó create employment options fáwọn èèyàn.
Okay, school wà.
Àwọn èèyàn ò rí yẹn, wọn sọ the same thing Redeem.
Ṣé Redeem náà ni?
Bẹ́ẹ̀ débẹ̀, kò sí báǹkì tí wọ́n bá tẹ̀ ní bá mẹ́, kò sí àwọn nǹkan míì tí wọ́n tẹ̀ ní bá mẹ́ yẹn sà. Ṣèbówó náà fi ṣe gbogbo kínní. Èmi wà tẹ́ pé by franchise ni táwọn company yẹn wá ṣe, èmi wà tẹ́ pé àwọn fúnra wọn ló ṣe, tó dẹ̀ pé ó create employment rẹpẹtẹ. Ok, nísìnyí ẹ wo rate wọ́n ṣe, wọ́n ẹ pé church wọ́n dá ẹ àwọn gan ló kọ́ police station tó pọ̀ gan ní time. Àwa gan lápọ̀jù, àwa church, àwa Christianity ló pọ̀ jù, òun ló ṣe jù. Schools, ẹ wo àwọn school ìjọba, àwọn primary school wọn yẹn, ó ti wà dilapidate, ó ti wà dilapidate, ó ti ya ó ti bìwó.
Ti da ooru Ó ti dà lápá.
Àwọn church á dẹ̀ lọ́bẹ̀, wọ́n á tún kọ́, wọ́n á tún ṣe handing over lẹ̀ fún ìjọba. Ẹ wo hospitals, ẹ wo oríṣiríṣi.
Mo máa ń gbọ́ àwọn kan tó máa ń sọ̀rọ̀ social media, tó máa ń sọ pé ẹ àwọn kinní tó ń ṣe yìí, church tó ń kọ́ yìí, ọdún tó ń kọ́ yìí. Hello, shut up your mouth. What you don't know, you don't know. Tá a bá yọ impact wa kúrò nínú ní orílẹ̀-èdè yìí, kò sí Nàìjíríà mọ́, kò sí Nàìjíríà mọ́. Ẹ sà, mélòó mo fẹ́ máa sọ sà? Mélòó mo fẹ́ máa sọ? Ọ̀rọ̀ wa ò dírí lè lọ́bẹ̀ bó lọ́bẹ̀ yẹn.
Àwọn míì sọ pé Ṣe báwọn adarí yẹn, jet wọn sàn lè fi dá business lẹ̀, bá ń lo jet, ṣé àwọn iye tó máa máa ná lórí jet ò ṣe jet ni ìyẹn ń kọ́?
Ẹ ṣe rí, àwọn nǹkan kan wà tó yẹ pé I call it ministerial excesses, tó dẹ̀ yẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. And number two, àwọn kan wà tó àwọn náà and àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé I call it ministerial benefits, tó jẹ́ pé we can't do without it, a nílò ẹ̀.
Ṣé jet báyìí ẹ wòlíì nílò ẹ̀?
Okay, For instance, ẹ jẹ́ kí n sọ ẹ ṣe gan, màá dá yín lóhùn. Bẹ́ẹ̀ mi ṣe wà nísìnyí, bẹ́ẹ̀ nìkan gbé fún mi, màá ní kan, màá ní ẹ̀ta ni.
Ah, kí ló dé?
Ah, màá ní ẹ̀ta ni. Owó ẹ̀ Owó ẹ̀ ẹ̀ta, kí ni bẹ́ẹ̀ fi ṣe?
Private jet mọ́ lápè.
Owó ẹ̀ ẹ̀ta á fi ṣiṣẹ́ ìyìn rere káàkiri.
Àbí torí ìpele tẹ̀ ṣe wà ló jẹ́ mọ́ sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe máa gbọ́ sà, ìpele tí mo wà, one, number one. Number two, oníkálukú wa la ní dreams, la ní visions tiwa. Vision tèmi yàtọ̀. Ok, mo dáhùn vision fáwọn missionaries. Many missionaries are dying on the foreign lands. I have missions, I have vision for them. Pé mo fẹ́ máa take care àwọn ẹlòmíì báyẹn, ìyàwó ẹ̀ wà ok, èyí ìyàwó ẹ̀ ti kú, ó ti lose àwọn ọmọ ẹ̀, wọ́n dẹ̀ wà káàkiri all over the world, missionary dẹ́ pé they are suffering and wọn ò rí ìnáwó, wọn ò rí ìtọ́jú tó. Irú èmi nísìnyí, mo ní ìran fún nǹkan bẹ́ẹ̀. I need some people to come around and say, "Okay, I want to support you, I'm ready." Torí mi ò ń láì kí n máa rí èèyàn ẹlẹgbẹ́ mi kó máa jìyà tó dẹ̀ pé àjọ ń ṣiṣẹ́ Olúwa ni. It's not good. Ṣe get mẹ́yìn? Torí ẹ̀ bẹ́ẹ̀ wá lọ fún mi ní private jet kan, màá ní kàn lùtà ni pé owó ẹ̀, I have many things I want to do to benefit life.
Ẹ ṣùgbọ́n ṣe mọ̀ pé Àwọn kan sọ pé irú jet yẹn wọ́n nílò ẹ̀ torí wọ́n máa máa wà níbi tó pọ̀ nígbà fún àpẹẹrẹ sìn, wọ́n á lọ UK, wọ́n á lọ Amẹ́ríkà, wọ́n á tún níṣẹ́ jẹ́ pé tán bá sì sọ pé wọ́n ń bọ̀dọ̀ àwọn plane kan kan, àwọn ìdíwọ́ kan lè máa wà.
Ẹ ṣe
Ṣé ẹ wò pé wọ́n nílò ẹ̀ tóòtọ́ sà?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ báyìí sà, ṣe rí, mi ò ní fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ó ní ṣe pẹ̀lú level tó bá wà, not my own level now. Ó ní ṣe pẹ̀lú irú nísìnyí, kí n give example like Baba Adébóyè. Baba Adébóyè tó máa ra private jet wọn bá ní méjì mẹ́ta, ó wọ̀ tiẹ̀ sà, kí àwọn èèyàn yé máa bú wọn.
Pé wọ́n wọ̀ tí kan lo jet.
Yes, at that level. Ṣé ní bàbá yẹn ni kó máa ṣàjáwọ̀ plane kiri? Tẹ́ pé wọ́n lè dé ibi kíní báyìí sí, wọ́n ní kíní kan kíní kan is kíní kan, you have to wait till tomorrow, kíní kan pé no more flight again today due to some kíní kan kíní kan. But wọ́n máa ní jet ara wọn, no problem.
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Pope Francis, àbí kí náà ń pò wọ́n, àwọn Pope ti wọ́n ní private jet.
Ibi tẹ́ ẹ̀ ń lọ ó yé mi dáadáa. Wọn ò ní private jet, but the church, Catholic Church and the government, they are working hand in hand.
Ẹ ṣé àwọn tí Nàìjíríà ò ṣiṣẹ́ pẹ̀lú ìjọba hand in hand ni?
Ṣé get bẹ́yẹn? Ah, ẹ sà, ṣe rí, tá a bá ń sọ nípa administration, àti ìdébẹ̀ mi báyìí, ká má fi òtítọ́ pamọ́, a ò débẹ̀ o. Ṣe rí tiwọn lọ́hùn yẹn, ti Roman Catholic tẹ̀sán yẹn, ti Pope yẹn, itinerary Pope for the whole year, by December the preceding year before the new year, wọ́n á ti hand over fáwọn àwọn authorities, àwọn plane kíní tí wọ́n ń lò, wọ́n á ti fún wọn. And according to the timing, the timeline and everything, kò ní sí any whatever. At least the plane tí wọ́n máa dedicate fún nǹkan bẹ́ẹ̀ yẹn, everything will be in order.
Ṣe mọ̀ pé bàbá Adébóyè, bàbá Kúmúyì, bàbá Oyèdépò, wọ́n lè wọ ọ̀dọ̀ ààrẹ ti Àbí wọ́n lè wọ́ tì ní?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ kí wàá lóde tẹ̀ fi sọ pé wọ́n tí àti débẹ̀ mi?
Bàbá, tá a bá wo Nàìjíríà as a whole, administrative wise, a ṣì wà far behind. But many many things ló sì lack, lẹ́pẹ́ ó sì wà so lẹ́pẹ́ a sì wà far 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 behind.
Ó kọjá bá a ṣe ń rò ó àti bá a ṣe ń wò ó.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. And secondly dẹ̀ ni wípé oníkálukú ló láwọn priorities ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. I have my own priorities. Priorities me for now is not, but if you God use somebody to bless me with my private jet, fine, glory be to God. I will appreciate him, I will appreciate the Lord. But notwithstanding, mo lè ní okay o, wọ́n bá mi ṣe kinní pé àwọn nǹkan kan ṣì wà, àwọn ibì kan ṣì wà tá a sì fẹ́ touch, àwọn nǹkan kan ṣì wà tá a sì fẹ́ ṣe. But irú bàbá Adébóyè ní at that level that he is, bọ́ bá rà fún wọn, I don't see anything bad there. Mi ò rí kan tó bad mẹ́, torí in a day ìgbà míì wọ́n lè touch three nations depending on his own itinerary. Láì dẹ̀ ní sí any interruption, láì ní sí any distraction.
Everything will be on because plane wọn ni. Ṣé ẹ get mi báyìí sà?
Àgbọ́yé.
Sórí ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ókè ní ìṣe ẹ̀wò ńgbà ayé bàbá yìí náà.
Babalọlá bí?
No Babalọlá, this man, Reinhard Bonnke. Though àgbọ̀ pé ó ra plane o, àwọn máa, but ó máa charter plane. And many a times ẹ pé a fẹ́ wá ṣe program gbà mí báyìí. In fact, wọ́n máa láti change the program about two to three times due to flight whatever Tó ń bá pàdé.
Delay.
Torí àwọn nǹkan báyẹn, to avoid those things, there is nothing bad in doing that, but ìyẹn wàá ń ṣe wípé kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run wá sọ the priorities àti ẹ̀ tó yẹ pé kò tẹ̀ tí wọ level yẹn rárá, pé kóun náà ṣáà ní kó sọ pé kó at least kán lè kà òun náà mọ́ level yẹn wípé yes, we are private jet owners.
Ó dà.
Ìyẹn kọ́ ni iṣẹ́ ìránṣẹ́, ìyẹn kọ́ ni iṣẹ́ ìránṣẹ́, torí àtẹnitẹ́gbẹ́ kò tiẹ̀ nílò ẹ̀ rárá, tẹ́gbẹ́ kò tiẹ̀ tí wà kò tí ì nílò ẹ̀ rárá, òun náà á ṣàfẹ́ rà pé orúkọ òun náà ṣáà lè wọ̀wé.
Torí Nínú béèyàn bá tẹ Google, èèyàn á rí kinní kan bẹ́ẹ̀ sà. Nínú ìránṣẹ́ Ọlọ́run 10 tó lówó jùlọ lágbàáyé, Nàìjíríà jẹ́ márùn nínú 10, ó kó márùn nínú 10. Bàbá dẹ̀ wá ń wo ìjọ tó lówó jù lágbàáyé, 10 ẹ̀, 10 àkọ́kọ́, Nàìjíríà ò sí ńbẹ̀. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ láàrin yẹn?
Ṣe rí, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
In fact, the richest church in the world is Roman Catholic. Pẹ̀lú bí Pope ṣe ní private jet of his own, is Roman Catholic. And nǹkan tó lè fa ti pé wọn ò ní private jet or whatever yẹn, depending on the administration, the administrative organ. Ṣe ń get me? Òun mo ṣe ń tẹnu mọ́ aspect administration, depending on the administrative organ, bọ́n ṣe construct àti bọ́n ṣe organize ẹ̀ sí, àwọn ló mọ̀. And coupled with national kinní wọn, they are well organized than our own here. Ká má parọ́ tanra wa, ká má sọ̀rọ̀ nípa administration, Nigeria is still far behind. Ṣùgbọ́n ká fi yẹn lẹ̀. Ṣé rí lórí ìtẹ̀sọ́ lẹ́ẹ̀kan pé tá a bá ní ká wo ìjọ tó lówó, ìjọ tí ó lówó jù nínú àwọn ìjọ tó lówó jù lágbàáyé, Nàìjíríà, church Nàìjíríà márùn-ún, pásọ̀ márùn-ún ló wà nínú. Ṣùgbọ́n tá a bá sọ nípa ètò ṣe kíni.
Ìjọ tó lówó jù lágbàáyé, àárí Nàìjíríà nù 10 àkọ́kọ́.
Ṣé rí, Kristi á ràn wá lọ́wọ́.
Àmín.
Kristi á ràn wá lọ́wọ́.
Àmín.
Ṣe rí, ohun àti máa sọ lákòókò mẹ́ ni pé we have forsaken our first fruit, our first love. Ohun tó wà ń bẹ̀ ni. We have forsaken our first fruit, our first love. We have forsaken our first fruit and our first love. Ohun tá a nílò ká roko mọ́ ní àkókò yìí, bí mo ṣe máa dáhùn ìbéèrè yẹn ni, òun ni pé ká padà sínú iṣẹ́ gangan gan tí ọ̀tá gbélé wa lọ́wọ́. We are amassing wealth to ourselves individually, but we are not amassing wealth to the church of God. Ìjọ ń rù, pásọ̀ ń sanra. No. Individual enrichment òun là ń ṣe. Ṣùgbọ́n ìjọ Ọlọ́run báwo ló ṣe rí? Ṣé ó ní ọrọ̀? Ọrọ̀ nínú kíni o? Nínú àwọn nǹkan ìjọba ọ̀run. Are we rich in that? And that is what the Bible terms to be being rich. To be rich spiritually in the things of God, in bearing the fruit of the Holy Spirit, àwọn èso ẹ̀mí mímọ́ àti àwọn ìṣe Ọlọ́run. Àwọn nǹkan tí Ọlọ́run fẹ́, tó fẹ́ wa fún nìyẹn, ń gbé ká jẹ́ ọlọ́rọ̀ nínú ẹ̀. Not only ohun tí ayé yìí nìkan. Torí ẹ̀ Jésù àrùn bí mo kàn ṣe máa dáhùn, mo kàn máa kàn dáhùn ẹ̀ technically ni. Torí ẹ̀ Kristi á ràn wá lọ́wọ́. Gbogbo ìjẹ́ nìyẹn.
Àmín. Ẹ ṣeun, ẹ jẹ́ lọ sínú ọ̀rọ̀ bàbá Olúalọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí, inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, Pé wọ́n lo ayé rẹ̀. Ẹ ṣeun, ẹ jẹ́ n lọ sínú ọ̀rọ̀ bàbá Olúalọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ń húhẹ́ lásìkò yìí torí ìyá màmá tún bọ́ta, wọ́n tún sọ̀rọ̀, wọ́n tún sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ bọ̀. Wọ́n ní Prophet Olúalọ́ táwọn bá lọ bá wọn, wọ́n máa lé àwọn jáde ni, àwọn máa ṣe kinní kan ni, àwọn ń lo DP ọmọ àwọn fún fóònù igbá kan àwo kan. Ibo lọ̀rọ̀ ń lọ lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti gẹ́gẹ́ bí wòlíì?
Àdúrà wa gbà ní bí oṣù bíi 2 sẹ́yìn tí mo wà lórí sẹ́ẹ̀tì yìí, mo sọ̀rọ̀ kan. Ìgbà tí ọ̀rọ̀ yẹn tí mo dá sọ̀rọ̀ Prophet Olúalọ́ ńgbà náà, tó dẹ̀ mú mi kọ́kọ́ sọ̀rọ̀ yẹn gbà yẹn náà ni pé ẹ mọ̀ láti bí oṣù 3 bí 4 báyìí, ọ̀rọ̀ yẹn ti da, ọ̀rọ̀ yẹn ti ó ti ń jà ràyìn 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 pé Olúalọ́ gbéyàwó ẹ bọ́ta, báwọn ọmọ ẹ bọ́ta, ibo ló kó wọn sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tọ́rọ̀ yẹn pọ̀ ní 2 months ago, bá máa sọ àbí yá ṣé oṣù kan àbí oṣù 2 báyìí, èmi náà wá sọ̀rọ̀ lórí ẹ̀ torí mo rí pọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run bọ́n ṣe ń jáde, wọ́n sọ̀rọ̀ bákan àwo kan, èmi náà wá sọ̀rọ̀ lórí ẹ̀. And ó tó di pé arábìnrin tó ń pè ní Maureen Bádéjọ, ìyẹn náà jáde wá, ó lóun ti lọ sí France lọ́rọ̀ tóun ṣáà ti rí, òun ti rí ó wà pé ṣùgbọ́n ipò tó wà ò dáa, ṣùgbọ́n ó wà láàyè, ọmọ ẹ̀ náà dẹ̀ wà, bó dẹ̀ sọ̀rọ̀ pé bóyá ọkọ òun kankan òun kò fẹ́ mọ́ due to àwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And ṣe rí ọ̀rọ̀ yẹn, ó ti pẹ́ jù lórí social media. Ẹnìjọ́ mẹ́ta yẹn náà kí n tó wá síbi ojú ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn sà. Ẹnìjọ́ mẹ́ta yẹn náà mo gbọ́ tí Prophet Olúalọ́ náà sọ̀rọ̀ tó ní pé wọ́n fa àwọn ẹ̀sùn mẹ́ta kan kàn pé òun ṣe òun ritualist lòun, òun jẹ́ gbàkan, òun jẹ́ apààyàn, òun jẹ́ ajínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yẹn ti pẹ́ jù lórí social media, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Mo dẹ̀ mọ̀ wípé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí ó ní nǹkan tí wọ́n fẹ́ mú jáde. Tọ́rọ̀ yẹn fi pẹ́ tó yìí, ó ní nǹkan tí wọ́n fẹ́ mú jáde. And ọ̀rọ̀ yẹn nísìnyí mo dẹ̀ rí pé ó ti dọ̀rọ̀ pé kóòtù ṣe kóòtù pé wọ́n ti fẹ̀sùn kàn án torí ẹ̀ àwọn pàdé ní kóòtù. Mi ò lè ní kí ẹni ẹlẹ́nu má lọ kóòtù. Torí òun náà jáde, ó clear ọ̀rọ̀ tí ò fẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó jáde ó clear rẹ̀ pé obìnrin tán ló gbẹkú, tán lóun fẹ́ tó gbẹkú yẹn, ẹ̀ provide ẹ̀. Ìyàwó òun tóun lò tóun ti lò ẹ̀ provide ẹ̀. Ọba ìlú òun tí wọ́n ní àwọn ó mú òun lọ wọnú ẹgbẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ibi tẹ́ fact yẹn ẹ̀ provide ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nínú ẹgbẹ́.
Ṣe rí ká kíyèsára. Àkọ́kọ́ náà from àwa ìránṣẹ́ Ọlọ́run kí n tó bọ́ sójú, ẹ má bínú olóòtú pé màá gbà yín lákòókò.
Àgbọ́yé.
Kí n kọ́kọ́ wá sí ọ̀dọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run pé àwa ìránṣẹ́ Ọlọ́run ká kíyèsára bá a ṣe ń dá sí ọ̀rọ̀. Ṣe rí èyí táwa ìránṣẹ́ Ọlọ́run gan sọ sọ́rọ̀ yìí gan, òun ló ń jó òun bẹ̀.
Bí báwo?
Ní aspect pé ọ̀rọ̀ ìdílé ẹni là ń sọ yìí. Number one, why tí wọ́n máa fi gbọ́rọ̀ ìdílé wá sórí social media tó dẹ̀ jẹ́ wípé àwọn family ìyàwó wà láàyè, àwọn kọ́ ló dìídì gbọ́rọ̀ yìí wá, àwọn kọ́ ló sọ pé bí abẹ́ kìnnìkan kìnnìkan, why tí ọ̀rọ̀ kan báyìí máa fi ṣẹlẹ̀? At least the family are there. Tọ́rọ̀ bá tẹ̀ wá di kó fẹ́ rí bákan bákan, wọ́n á pe, wọ́n lè sọmọ ọlọ́pàá àbí kán sọmọ ọ̀rẹ́ sọ́dọ̀ ìjọba, kí family ọkọ, family ìyàwó kán dẹ̀ ṣe kíni, kán kóra wọn lọ sọ́dọ̀, kán kóra wọn lọ sílé ẹjọ́, kán dẹ̀ yanjú ọ̀rọ̀. Torí ohun tó mú kọ́rọ̀ yẹn dẹ̀ wà dragging tó yìí ni pé bàbá yìí Olúwa ló fẹ́, torí táwọn bá ní kán máa sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan kan máa jáde tó yẹ kí tí ò sí fún public consumption. Báwo ni ẹ ṣe máa fà mí lórí ọ̀rọ̀ ìyàwó mi? For what? Bàtà máa fẹ́ra wa iṣẹ́ ẹ mọ̀, mo mọ̀ yín dàbí àbí abẹ́ mọ̀ mi rí ni, abẹ́ wà ń bẹ̀ ni. If anything will happen ní àti family ìyàwó mi lájọ máa sọ, àjọ máa wọ́ra wa lọ sí kinní. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Mi ò support máa yẹn náà, ṣùgbọ́n the way they drag him and drag him at a point, mo feel so, and ipa táwa ministers yìí kó ni mo fẹ́ sọ mọ́ ẹ pé àwa go help matters. Ìwé bá ṣe ń finá mọ́ ọ̀rọ̀ yẹn bí ẹni pé Olúalọ́, bí ẹni pé ẹ apààyàn ni, bí ó ti lo ìyàwó àtọmọ ẹ̀. Á dẹ̀ pé ra wa ní ìránṣẹ́ Ọlọ́run. Ok, ọlọ́mọ, ok, bí ẹjọ́ bá di ilé ẹjọ́, can you present any evidence? Máa yẹn jàre by every means. Tó bá dẹ̀ fẹ́ take matter yẹn up láti kó gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ ló sà sẹ́rí, ó ní ẹ̀tọ́ ẹ̀ because ẹ ti bàjẹ́ jù. Ibi tó ti lọ ṣẹgbẹ́ yẹ mọ́ ẹ lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́ kẹ́ mú lọ bẹ̀.
Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, ó lóyàwó lọ́mọ. Ah, ah, issue family lélẹ̀, ó jẹ́ ká wá bá wọ́n ṣe máa parí ìjà tó wà, aṣọ tó wà láàrin wọn. Ohun tó mú kíyàwó yẹn gbé ara ẹ̀ pamọ́, kankan ṣẹlẹ̀ ni. Ó túmọ̀ sí pé àárín wọn ògún wọ́n ṣe máa parí, everything dẹ̀ máa wà in order. Bó jẹ́ kí àwa mínísítà ká wá nìyẹn, kí lẹ́yìn lè tò, kí ìyìn rere Ọlọ́run kó tẹ̀síwájú. Ṣùgbọ́n àwa yẹn o, ìṣubú àti ìtúká nǹkan là ń wá. Ẹnìkan ti ẹ̀ pè mí nígbà tó gbọ́ fún ẹ program kan tí mo ṣe ní WhatsApp clinic program tí mo ṣe. Ẹni yẹn pè mí, mi ò mẹ́ni yẹn ló ṣàpè mí láti abroad. Ló bẹ ẹni yẹn bá làǹbá sí mi pẹ̀lú ọ̀rọ̀ pé bí ẹni pé bẹ́ẹ̀ pé mo mọ Olú Alọ́, pé bẹ́ẹ̀ mo ń support yẹn. Mo ní, "I don't know Olú Alọ́ from anywhere." Mo ní, but gẹ́gẹ́ bí olóyè àti ọlọ́gbọ́n ènìyàn, bí àwọn èèyàn ṣe ń gbé ọ̀rọ̀ ẹbí pé we are behaving as antichrist. Bí Olú Alọ́ and nǹkan tó dẹ̀ ń tẹ̀ láti sọ, ó yé mi dáadáa, bí pé èrò tó ń ríwájú Olú Alọ́ yìí àti achievement, bí pé ó lo nǹkan kan ni, ó ṣe nǹkan kan ni, fine. Àwa kọ́ ló ní ìdájọ́. Bó bá mú nǹkan míì mọ́, ẹ fi Ọlọ́run lẹ̀ àbí ẹ fi ilẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kò lè last, kò lè last. That is ohun tó wà ńbẹ̀. You can't take judgment in your hand. Tó bá dọ̀lá nísìnyí, tọ́lọ́run bá bless èmi náà, that automatically wọ́n máa gbérù mọ́ tèmi náà pé èmi náà tẹ̀ ń bì. Kí ni problem àwọn èèyàn? Ṣé ká dẹ̀ má ṣe rere mọ́ ni? Ẹ̀gbọ́n, gbà tí màá yẹn máa sọ àwọn ọ̀rọ̀ kan, mo di yẹ́rì. Oh my God, ó wà ṣe o. Àwọn èèyàn láìkẹ́ ọ̀tẹ̀ gan. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ò lè kó láyé yìí o. Ọ̀tẹ̀ kò lè kó láyé yìí. Àmúdẹ̀fẹ́ bá màmá yẹn náà sọ, Prophet Olú Alọ́, kó lọ para ẹ̀ pamọ́, kó dẹ̀ wà careful pẹ̀lú àwọn tó yí ká. Ó lọ́rẹ̀ẹ́ gidi o, ó dẹ̀ léèyàn gidi pẹ̀lú ẹ̀. Kó lọ wà careful gidigidi gan. Èmi mọ̀ pé àwọn tiẹ̀ nísìsiyìí tí ò láìkẹ́ ọ̀rọ̀ tí mo sọ, wọ́n máa jáde sí, wọn máa bú mi. I don't care. Kí máa yẹn lọ wà careful, àárín iná àti ewu ló wà. Ó ní tiẹ̀ náà lára. Mi ò ṣe kí ṣùgbọ́n I can't be condemning anything. Tiẹ̀ tó ní lára yẹn wà àtọ́lọ́run nìyẹn. But gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mi ò gbé lẹ́yìn, mi ò dẹ̀ ṣe kínní. But ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ohun tá a rí, ohun tá a rí, àwọn ọmọ tó wà, ọ̀rọ̀ yẹn kẹnu jù bẹ́ẹ̀ lọ. Ohun tí àwa rí làwa fi ń condemn ẹ̀. Káyé condemn ẹni ẹlẹ́ni.
Ẹ ṣé tẹ́ ń sọ báyìí ni wípé wọ́n ń ṣọ̀tẹ̀ Olú Alọ́ ní Prophet Olú Alọ́?
Ah. Ẹ ọ̀sà, ọ̀rọ̀ yẹn, ọ̀tẹ̀ wà nù ẹ̀. Lóòótọ́, òun náà lè ní tiẹ̀ lọ́wọ́ ńbẹ̀ ní aspect àárín òun àtìyàwó. Ohun tó wà sẹ́rí, nǹkan kan wà láàrin òun àtìyàwó yẹn. Mo sọ ní bí 2 months ago, kó tó di pé wọ́n rìn jáde sọ̀rọ̀ yẹn pé mo lọ sí kìnìún kan. Mo ní ọ̀rọ̀ bí ìjà bí nǹkan kan mo rí láàrin wọn. Mo ní bí pé kí kan sọ pé òun ò bí pé kó máa fẹ́ kó fẹ́ yapa, pé òun ò ṣe mọ́, pé nǹkan kan wà láàrin wọn. And bó ṣe bọ́rọ̀ wọn ṣe máa settle, bí nǹkan ṣe máa tò, òun lẹ́yìn káwa ìránṣẹ́ Ọlọ́run lè ká gbárùkù mọ́, kí ọ̀rọ̀ yẹn dẹ̀ kúrò lórí social media. Instead of that, à ń crucify ẹ̀, à ń crucify ẹ̀. Náà ìgbà tó bá ní ìsìtọ́rọ̀ wá di pé wọ́n lọ fi ẹ̀sùn kàn tán, náà kan gbìmọ̀ àwọn tó lọ fún tó lọ serve ẹ̀ ní court kìíní, court whatever. Tó bá wá take up matter yẹn tán, ibi tí matter yẹn máa dé, ṣápá àwọn màkà wọ́n á máa kígbe pé Olú Alọ́ ìkà ni o, ó ti dí pẹ̀lú àwọn ní kóòtù o, ó lágbára owó tó ní fi ṣe kíníkan kíníkan o. Kí ni problem àwọn èèyàn? What is our problem?
Tòun tẹ̀ ń sọ báyìí ni wípé tọ́rọ̀ bá di ọ̀rọ̀ ilé ẹjọ́, Prophet Olú Alọ́ máa deal pẹ̀lú àwọn èèyàn.
Ẹ ṣà, ohun tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ̀, people should ẹ̀mọ̀ ilé ẹjọ́, what they work with is evidence.
Ẹ̀rí.
Evidence ní ilé ẹjọ́ máa béèrè. Ọ̀rọ̀ pé Olúwa sọ fún mi pé, mo pèdè kan the other time, mo ní ẹjọ́ àwọn ilé ẹjọ́ ò ní gbọ́ pé Olúwa sọ fún mi ni. Olúwa sọ pé Olúwa ló àti ọba ìlú ẹ̀ pé wọ́n wà ní tó kinní kan. Olúwa ní Olúwa ló jẹ́ kinní kan. Mo ní adájọ́ ò ní bá ẹgbọ́ yẹn pé Olúwa sọ pé o.
Ó ń sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling the man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Mo ní ṣèbó lórí burúkú ní gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I say you are all unfortunate people when you've left the Spirit of God. How are you going to see the light?
Mo ní adájọ́ ò ní bá ẹgbọ́ yẹn pé Olúwa sọ pé o. Evidence làwọn fẹ́ gbọ́, fẹ́ rí o. Ọ̀rẹ́ ẹni tó mú èèyàn lọ ilé ẹjọ́ ni tó ní pé adájọ́, ẹ wo ẹni yìí, òun ló ń ṣe òun, òun ló yọ òun lẹ́nu, òun ló daṣẹ́ òun rú, òun ló dọ̀nà òun rú, òun ló fìyà jẹ òun, torí ẹ̀ ẹ bá mi dá ẹjọ́ fún. Adájọ́ á ní kílẹ̀ rí ẹ̀? Á ní no, àjẹnisẹ́ ẹ̀, á ní confam àjẹni, àjẹni, àjẹni kíní kan kìíní. Nígbò bá yá gan, òun gan ni adájọ́ máa wá dẹ́jọ́ fún pé kán mú lọ sí Arò àbí kán mú lọ sí psychiatric hospital, kán lọ yẹ ọpọlọ ẹ̀ wò pé ṣó normal, ṣó wà mentally sound.
Torí evidence làwọn máa béèrè fún, evidence làwọn máa fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Káwọ èèyàn, ká kíyèsára, ká máa wá comfort, àtúnṣe nǹkan, ká máa wá àtúnṣe nǹkan, kì í ṣe pé ká máa wá ìdàrúdàpọ̀ nǹkan. Ibi tí wọ́n ti fọ ọ̀rọ̀ yìí, wọ́n ti fọ ọ̀rọ̀ yìí jù, ọ̀rọ̀ tí yẹ kó látúnṣe ní tí yẹ kó látúnṣe, ṣùgbọ́n fífà tí wọ́n ń pín yẹ́lẹyẹ̀lẹ tán fà á, ó lágbára. Ẹni tí ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ ilé ẹ̀ ni ó ń try láti protect ilé ẹ̀ ni. Ẹ̀yin lẹ́ ń drag ẹ̀, ẹ̀yin lẹ́ ń drag, àwọn èèyàn ló ń drag ẹ̀. Òun ló fi come out now, òun ló fi sọ̀rọ̀ now. Tó bá wá take action nísìn, ẹ gbọ́ nísìn, social media máa lana nígbà tó bá take action, ẹ gbọ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní take action, tó ń kó àwọn èèyàn kan, tó ń dì pẹ̀lú wọn, wá ní ẹ tó kó lówó ni, kìnnìkan kìnnìkan, ìgbà kan wo kan, ẹ ló lọ. Nǹkan tẹ̀ ń rò sí ni pé bóyá ó lo ọmọ ẹ̀ fi ṣe oògùn owó, àbọ̀ ó lò ìyàwó fi ṣe nǹkan kan. Ẹ rántí ó sọ náà rẹ̀ láìpẹ́, òun lọ yọ ₦500 million ní báǹkì tóun fi ra ibi tóun ṣe yìí ní Lẹ́kí tó pè ní Jesus City. Mi ò kú débẹ̀ rí, I don't know him, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ni, ó ní òun lọ yá owó fi bẹ̀rẹ̀ kínní tóun rà ni. Àwọn náà, àwọn èèyàn kan dẹ̀ dìde pẹ̀lú òun náà tó support wọn. Tá a bá mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ìsàlẹ̀ ọ̀rọ̀, ká wà careful náà. Gbogbo wa là ń gbàdúrà, olóòtú, kọ́lọ́run bless wa, kọ́lọ́run gbé aláàánú dìde fún wa.
Àmín.
Torí ẹ̀, ká wà very very careful. Ohun tí mo kàn fẹ́ sọ mẹ́rin.
Ó dà, ẹ ṣeun. Ẹ jẹ́ á máa ṣẹ́nuró ní apá abíadé yìí. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí. Lóòótọ́, ọ̀rọ̀ àmọ̀ràn náà ti ń jáde o. Bẹ́ẹ̀ bá wò pé ọ̀rọ̀ àmọ̀ràn ti wà ńbẹ̀ náà, ẹ kí àwọn èèyàn, kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ pé nọ́mbà yín àti ojú òpó ibi táwọn èèyàn ti lè rí ìwàásù yín.
Ẹ ṣe gan. Ẹ kí n kàn parí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ eléyìí wípé tí ọ̀rọ̀ káyé máa condemn nǹkan àwọn èèyàn. Ohun tí mo kàn rí ní àkókò yìí ni wípé àwọn èèyàn ò fẹ́ ìṣerere pásítọ̀. Bí mo ṣe rí ni, àwọn tó fẹ́ ò tó, báwo mo fẹ́ sọ̀rọ̀ báyẹn náà?
Kò tó nǹkan.
Wọn ò tó nǹkan. Ẹ má bínú, ó dàbí ọ̀rọ̀ àwọn bloggers Awíkókó àbí kí ló ń pè rẹ̀ yẹn ná, tó máa ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lórí kinní báyìí, Rótìmí àbí kí ló ń pè é?
Rótìmí.
Rótìmí Daniels yẹn. Mo wonder bí àwọn èèyàn wọ́n ṣe ń gbọ́rọ̀ máa yẹn. Bí mo wà, mo jẹ́ nìkan tó pé kí n tó máa listen sí ẹ, máa wò pé kí ni orísun tó fi ń sọ̀rọ̀. That is where I reason. Kí ló mú máa yín sọ̀rọ̀ báyìí? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? That is how I
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìwádìí tiyín.
Òun ni. And wọ́n á rí wípé this man tó pèrè ní Awíkókó or whatever tó pèrè, mo rí pé he has many many dirty things underground that he himself needs to correct. Ó lóun ti jẹ́ Kìrìsìtẹ́nì rí tẹ́lẹ̀. No, kò jẹ́ Kìrìsìtẹ́nì rí tẹ́lẹ̀. Ó kàn lọ ṣọ́ọ̀ṣì ni. Kò mọ Kristi, kò mọ Kristi rárá. Ọ̀tọ̀ ní nǹkan tó bá lọ church. That is the reason why. And ó wá ń capitalize lórí àwọn àṣìṣe àti àwọn nǹkan tá à ń gbọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn pásọ̀. Gbọ́ mi dáadáa, bó bá ibi tí jẹ̀ ní wà ní, ibi tí jẹ̀ ní wà ní fake wà.
Ibi tí jẹ́ ní wà ní fake.
Bẹ́ẹ̀ ni o. Àṣìṣe pásọ̀ kò lè dẹ́kun títí Jésù yóò fi dé. Àdúrà tá à ń gbà ní pé kọ́lọ́run bá ọkàn, ó bá ọkàn gbogbo wa pàdé, ṣùgbọ́n wọ́n kàn tí wọ́n kàn ń pọ̀ sí ni. N tó kàn ń dùn mí jù bẹ́ẹ̀ nìyẹn pé àwọn Christian bodies can PFN káwọn náà dìde kán ṣiṣẹ́ wọn bó yẹ kán ṣiṣẹ́ wọn. Some churches Ẹ má bínú sá, some churches need to be closed down, yes, because àwọn tó ń pera wọn ní olùdásílẹ̀ bàbá pásọ̀ bẹ̀, they are nowhere to be found when it comes to things of God.
So àwọn èèyàn ò ṣiṣẹ́ wọn.
Bó lọ́lọ́run ti pè wọ́n, bó lọ́lọ́run ti gbọ́ ìpè, ta ló yàn wọ́n, kí náà mọ̀ nípa ìpè? Ọlọ́run pé o túmọ̀ sí pé kó lọ gbé, the next thing ni pé kó lọ dá ìjọ lẹ̀. Ẹ má bínú pé mo fa ọ̀rọ̀ eégún. Ọlọ́run pé o túmọ̀ sí pé kó lọ dá ìjọ lẹ̀. Ìpè yàtọ̀ sí ìpè. Church planting ministry is different from kíní. A lè pè ẹ́, ìbọn Ọlọ́run pè ẹ́ sí. The next thing ni pé wọ́n gbọ́ pé nísìnyí wọn ò fẹ́ tẹríba mọ́, àwọn náà fẹ́ lọ di general overseer. Wọ́n wá débẹ̀ yẹn tán, àti wá rí source àti rí means àti fi ṣe kíní kò wá ní símọ́. The next thing, wọ́n wá sọ̀rọ̀ àwọn di wa sí ajá ìgboro ní àwọn èèyàn. Ẹ jẹ́ ká stop ẹ̀. Jésù fẹ́rẹ̀ dé o, oníṣẹ́ fẹ́rẹ̀ dé o. Ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á yí padà. Àwa ikọ̀ àti ìríjú, ká yí padà. Ẹ̀yin bloggers tó jẹ́ pé iṣẹ́ kẹ́ fi iṣẹ́ yẹn fi ṣiṣẹ́ ẹ̀yìn rere, nǹkan mìíràn lẹ fi ń ṣe. Àtiwọ́ tó sọ pé o fẹ́ close down Christianity, wà mí sọ pé ṣọ́ọ̀ṣì kan ò, ṣọ́ọ̀ṣì kan ò, ṣọ́ọ̀ṣì kankan ò exist mọ́, àti bẹ́ẹ̀ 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 lọ.
Ó gbọ́ mi dáadáa, lọ́ka ìwé Act of Apostles chapter 9 verse 5 àti verse 3, 4, 5. Kò sẹ́ni tó tàpá sí kíní o tó máa survive ọ. Má tàpá sí ọba àwọn ọba o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ o, ẹ lọ yí padà, ẹ ronúpìwàdà, Kristi fẹ́rẹ̀ dé o. God bless you.
Tó ẹ dárúkọ yín, kẹ́ ẹ pé nọ́mbà yín.
Orúkọ mi ní Prophet Abraham, Prophet Abraham, and my number, my call line and my WhatsApp line, 09037718848.
Ẹ ti platform ṣọ́ọ̀ṣì tán lè fi wo ètò ìjọ.
Bẹ́ẹ̀ni. Àwọn ètò program tẹ́ lè wò ní under platform church wa, òun ni CTHT TV, CTHT TV, CTHT TV. Ìyẹn ni platform tẹ́ pẹ́ lè máa wọ àwọn programs wa. Ní oṣù yìí, à ń deal pẹ̀lú total deliverance all through the month of August. Ọ̀sẹ̀ yìí, à ń ṣiṣẹ́ lórí dealing with foundational altar ní aago 10 láàárọ̀ sí bí aago 11, bí aago 11 ó kọjá díẹ̀, àwọn la máa ń ṣe just more than one hour, sometimes one hour, more than one hour. A máa fi ṣe program ní 10 a.m. láàárọ̀ kùtùkùtù sí títí anything past few minutes past 11, àwọn la máa fi ṣe ní ojoojúmọ́. Ní orúkọ Jésù, ọkàn yín á balẹ̀. The Lord bless you all.
Àmín, ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, kò ní jù báyìí lọ. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe? Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.